Orílẹ̀-èdè ènìyàn dúdú àti ká wá sí ewéko, ṣùgbọ́n àwa ní bàbá kan lókè yé tó máa yẹ pẹ̀rẹ́ làwa. Ó dé, ọba mi dé o, ògo ọ̀la o. Àjíkẹ́ kàbíyèsí abàlàyé lùwà. Mẹ́ta lọ́kan alágbára. Ọ̀kan ṣoṣo àjànàkú ní Jésù tó máa yí pẹ̀lú ọ̀run. Ó dé o, ọba mi dé o, ògo ọ̀la. Àríṣọ́gàdà. Àjíkẹ́ ló ní jíṣẹ́ rẹ̀ dé Jésù. Ọlọ́run wàá fi agbára rẹ̀ hàn. Lẹ́gà wàá fọhùn tó lè jókòó dìde. Mú kéènìyàn rẹ̀ gbọ́ yíṣẹ́ yíṣẹ́ rẹ̀ dé Jésù. Àjíkẹ́ fi agbára rẹ̀ hàn. Yé o, fọhùn tó lè jókòó dìde. Mú kéènìyàn rẹ̀ gbọ́. Wọ́gà ẹ̀yin èrò nìbò lẹ́ lọ. Ẹ̀yin tí mo pẹ́ lọ́wọ́ yìí. Àwa lọ́pàá dìyọba wa. Gẹ́gẹ́ bí lè rí rẹ̀. À ń lọ sáfin, à ń lọ sáfin, àfihàn ọba rere. À ń lọ sílẹ̀ lérí. Ibi tí ẹ̀ṣẹ̀ kò lè dé. Ibi tí sinmi wà láìláì. Ọmọlàjíkẹ́, ọmọ Bóyèdè. Ẹ bá ń ṣètọ́jú ẹnjìnà Ramon Ọlámilẹ́kan, ọmọ Gani kalẹ̀ o. Ọmọ lẹ́kọ̀ọ́ ilé, ọmọ lábẹ́ òkúta, ọmọ Olúmọ, ọmọ ẹgbẹ́ ẹ̀ o, ẹ̀yọ̀ ẹ̀yin lọ́mọ Olúmọ.
Ẹ̀yin lọ́mọ Olúmọ, ẹ̀yin lọ́mọ Olúmọ.
Ẹ̀gbá o, ọmọ ẹgbẹ́ ẹ̀ o, ẹ̀yọ̀ ẹ̀yin lọ́mọ. Ọmọ Gani kalẹ̀ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí ẹ sí o, ibẹ̀ la gbé tọ́ ẹ dàgbà o, ilẹ̀ òmìnira. Máyọ̀ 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 o, lórí Olúmọ, máyọ̀ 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 o, lórí Olúmọ. Ọ̀dọ̀ Àjíkẹ́ mo wà yìí o. Bá a ṣètọ́jú ẹ̀, ẹnjìnà Ramon Ọlámilékan ọmọ Gani kalẹ̀ rí. Ọmọ lẹ́kọ̀ọ́ ilé, ọmọ lábẹ́ òkúta, owó baba Fuad, ọkọ Rashidáyé ni wo máa ké ṣúgà lárí ẹ̀gbáre wa,